Ṣẹ́jù wa tó wá bá wa ṣọdún, a dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́, a dúpẹ́. Gbogbo wọn, wọn á délé láyọ̀ àtàláfíà. Ilé tó wá kàn náà, àbúrò ò ní ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn náà á gbà, wọ́n á gun àkàbà náà, wọ́n á dẹ̀ sùn láyọ̀.
Wọ́n ti máa fẹ́ gòkè ìga bá wà lọ́mọdé ọlọ́run àti fún mi. Ọkùnrin ló wà lọ́wọ́ ẹ̀, obìnrin ni ọlọ́run àti fún mi.
Àṣà wa ń sàlẹ̀ kó á ní mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. Mo ń bá kábíyèsí ọba Onírù àti gbogbo ọmọ lọ́kùnrin lóbìnrin dúpẹ́ lẹ́nu lágbọ́rọ̀ lọ́hùn. Igba ọdún ọdún kan máa yẹ fún bàbá Onírù báyìí. Àwa la wá lọ́dún yìí, ọdún tó mọ̀ lágbo alájọ máa gbèsè sí ìbàyìí. Ìlú Ìrù ò ní dàrú.
Àwọn aláṣẹ kò ní fi wálẹ̀. Ìjọ àmàbíjó, ayọ̀ àmàbáyọ̀, ilé ìtafẹ́ lọ́lọ́run máa ṣe fún ilé ìtafẹ́ lọ́run àlejò. Ìlú Ìrù ló ní dàrú, gbogbo ibi tá a ti wá kò ní dàrú, ìlú Èkó ní dàrú. Ọlọ́run á fi ìlú náà balẹ̀ fún wa. Ìlú Nàìjíríà ò ní dàrú. President wa, Ọlọ́run á bá wọn ṣe. Ọgbọ́n àtòyè tí wọ́n fi ń darú ìlú, Ọlọ́run á bá wọn ṣe. Nàìjíríà ò ní dàrú. Nǹkan tó tó á tó á ṣẹ́kù. Bí ìlú ṣe dùn tó, àwa rí tiwa ṣe o. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á máa pẹ̀lú wa o. Kábíyèsí, ẹ̀mí wọn á gùn.
Ìkan náà ni gbogbo wa, a dẹ̀ gbọ́dọ̀ yára wa, alátijọ́ dúró pọ̀ ni lẹ́fìrí tí gbogbo wa jọ wà, torí Àwórì ìkan náà ni yẹlá máa ń sọ pé ọ̀ṣọ́ la wà, ṣùgbọ́n artificial partition ni ó wà. In reality, Àwórì ọ̀ṣọ́ la wà.
A dúpẹ́ fún Ọlọ́run fún Ẹ̀jíwà Ẹlẹ́gba ti Ìrùland ti ọdún 2023. Àdúrà wa ni pé Ọlọ́run ní fi lè ṣàṣemọ́ ìjọ máa bíjọ, ayọ̀ máa báyọ̀. Kábíyèsí tó ṣe ọdún kẹta lórí àpèrè baba ńlá wọn, wọn á jẹ gbó, wọn á jẹ tọ́, wọn á pẹ́ lọ́wọ́ lórí àpèrè kọrin kése. Ìlú Ìrù tí ó ti ń gbùjì owó, tí ń gbùjì ọmọ àtàláfíà, á túbọ̀ máa gbèrú sí i lásìkò tí wọn gbogbo ìdáwọ́lé wọn pátápátá ló máa yọrí sí rere o. Gbogbo ìlú Ìrù pátápátá kẹ̀rẹ̀rẹ̀kẹ̀, wọ́n á máa rí ṣe, wọ́n á máa rí jẹ, wọ́n á máa rí mu, wọ́n á máa rí ná, wọ́n á máa rí lò. Gbogbo ìdáwọ́lé wọn ló máa yọrí sí rere o. Àṣẹ wà.
Ọdún Ẹlẹ́gbà ó jẹ́ ọdún àwọn ọmọ Ọlọ́fin tí wọ́n fi ń bọ gbogbo àwọn nǹkan tí àwọn baba ńlá wọn gbé lẹ̀ fún wọn. Àṣà tó bá lẹ̀ ń lọ ń ṣe lọ́dẹ̀ ń gbé lárugẹ. Ọlọ́run á dẹ̀ tún máa ràn wá lọ́wọ́. Gbogbo àwọn aládéládé tá a wá bíbáyìí náà, a wá láti wá bá wọn ṣàjọyọ̀ ni. Èmi dẹ̀ ni gẹ́gẹ́ bí Ọlọ́fin tí mò ń dájọ́ Ọlọ́fin Ògúnfúnrẹ́ tó jẹ́ baba ńlá wa, mo láti wá darapọ̀ mọ́ wọn kí gbogbo ìrè tó bá sú kó bá lè máa mọ́ wa, kó dẹ̀ máa mọ́ ọgbọ́n wọn náà. Àdúrà wa dẹ̀ túbọ̀ máa gbàdúrà báyìí lọ.
Wọ́n pé ọdún 3 lórí àlééfà àwọn baba ńlá wọn. Mo gbàdúrà pé Elédùmarè fún ọ ní ẹ̀mí gígùn. Àwọn tó ń ṣe ọdún 3, wọ́n á ṣe 30 years, wọ́n á ṣe nígbà nígbà. Ọdọọdún náà rógbó nígbà tí ara wa jọ máa ríra wa ní kọ̀ọ̀kan ní òdẹ̀ nípẹ̀dé àjọ lògbà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Àwórì Èkó pẹ̀lú Àwórì wa ní Ọ̀tà Ọ̀ṣọ́láwà ibẹ̀ láti wá sí Èkó níbí àṣemọ́rán ó sì wà láàrin wa dáadáa, ọmọ Ọ̀ṣọ́ ní gbogbo wa wà.
Gbogbo ládéládé tó wá bá mi ṣàjọyọ̀ yìí, gbogbo ìlú wọn kò ní dàrú, ọkàn wọn á balẹ̀. Wọ́n ní kò sí bí ìlú ṣe lè tóbi tó kí ẹnu òrò má ka, ọwọ́ wọn á ka aṣọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé tó wà pẹ̀lú wa, gbogbo ọmọ Ìjìwà. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìlú Èkó, a dúpẹ́ lọ́wọ́ president Nàìjíríà fún ààbò wọn lórí wa. Tí ò bá sí security, a ní rí nǹkan ṣe. Ààbò wọn lórí wa ló jẹ́ ká lè máa ṣe àṣe àṣe nígbànígbà o.